Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rèmídé Alárìíyá, àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé orúkọ tèmi ò yí padà, Ìrèmídé Alárìíyá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé èmi ò ní iṣẹ́ méjì ju kí n máa rìn kiri fún yín lórí YouTube yìí lọ. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Ẹ̀kọ́. Ẹ̀kọ́. Eléyìí ṣe kí ni? Ó gbẹ bẹ́ẹ̀, ó tù bẹ́ẹ̀. Àwọn wo ló wá kópa nínú ẹ̀kọ́? Ibẹ̀ láti rí àǹtí wa Ẹniọlá Àjàó. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ pé Ẹniọlá Àjàó wọn ò ṣeré rárá rárá. Ibẹ̀ náà láti rí Péjú Ògúnmọ́lá, láti rí Kọ́láwọlé Ajéyẹmí àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, ibẹ̀ lẹ máa ti wá rí ẹ̀kọ́ wò orí Ẹniọlá Àjàó Films TV. Ibẹ̀ lẹ máa ti rí wò orí Ẹniọlá Àjàó Films TV and Lighthouse Pictures TV. Ibẹ̀ lẹ máa ti rí wò. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe kí ni? Ẹ máa love movie yìí. Very, very interesting. Guys, W fucking interesting in the chat. Ẹ máa like movie yìí gan ni. Movie yìí dùn. Like, mo rí a lot kọ́ nínú fíìmù tá pàkọ́lé ẹ̀ ní ẹ̀kọ́. Ẹ̀yin tèmi, ǹjẹ́ ẹ̀yin mọ nǹkan tó ń pè ní ẹ̀kọ́? Ṣé ẹ mọ nǹkan tó ń pè lẹ́kọ̀ọ́? Kí nǹkan kan reject kan, like kí wọ́n kọ̀ nǹkan sílẹ̀, ṣé ẹ get? Òun ló ń pè lẹ́kọ̀ọ́. So ẹ̀yin tèmi, ẹ̀yin náà ẹ lọ wo movie ẹ̀kọ́ yìí, kẹ́yin náà lè rí ẹ̀kọ́ méjì mẹ́ta rí kọ́ ń bẹ̀, kẹ́ lè mú méjì mẹ́ta fi ṣọgbọ́n ń bẹ̀. So ẹ̀yin tèmi, ibi tẹ́ tí wọ́n á mówó, tẹ́ tí fi ṣe data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má gbàgbé láti comment, láti share, láti like and láti tẹ subscribe button yẹn. Ẹ̀yin tèmi, clock it. So guys, ó dàbọ̀, ire o.